Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Pẹ̀lú ibi tí nǹkan dé dúró lónìí lórí ọ̀rọ̀ Yorùbá àti gbígba òmìnira fún ilẹ̀ Yorùbá, iṣẹ́ ń bẹ púpọ̀ láti ṣe, omi pọ̀ lámù. Ohun tó tọ́ láti ṣe bá a ti ń béèrè fún òmìnira Yorùbá ni pé kí gbogbo ọmọ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, kí wọ́n ó jí gìrì láti ṣe ohun tí Yorùbá ò fi ní parun. Ọ̀pọ̀ ló tiẹ̀ ti ń ṣàlàyé wọ́n wí pé láìpẹ́ jọjọ ẹ̀yà Yorùbá yóò wà, ṣùgbọ́n èdè Yorùbá, àṣà ohun ìṣe àtìtàn Yorùbá yóò dìgbàgbé. Torí ìdí èyí la ṣe ké sáwọn lọ́balọ́ba wa wípé wọ́n níṣẹ́ tó pọ̀ láti ṣe nípa gbígbárùkù ti àwọn ọ̀dọ́ Yorùbá láti lè gba òmìnira tá à ń béèrè fún, kí wọ́n má dúró lórí pé àwọn olóṣèlú ni wọ́n mọ̀ tì lẹ́yìn, bí kò ṣe pé kí wọ́n ti àwọn ọ̀dọ́ Yorùbá lẹ́yìn kí wọ́n lè dé ilẹ̀ ìlérí eléyìí tá à ń wò lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ sì rèé, kinní kan ò ní lè mi ilẹ̀ Yorùbá. Òmìnira yìí ó ti di dandan ká gbà á, ó sì ti ṣeé ṣe pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ wá gbọ́ mi, kókó ń tá a mú wá lórí ètò yìí, ó ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tó ti ń dìgbàgbé ńlẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn ohun tí a fi ń kọ́ àwọn ọmọdé nígbàanì tó fi jẹ́ wípé Yorùbá fi ń jẹ́ Yorùbá. Lára ẹ̀ náà sì làwọn ìtàn eléyìí tó ń sọ ọmọ Yorùbá di ọlọ́gbọ́n àtoníwàre láwùjọ, èyí tí ó ti ń sọnù báyìí tí ọ̀pọ̀lọpọ̀ sì ti ń gbàgbé wọn. Ó yá o.
Yorùbá Gidi TV.
Rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀ máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi táwọn ò bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run ọ̀run ló fi rán mi sáyé.
Igi gun nígbó, ọmọ aráyé ń bínú. Àkàìmọye ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tó gun láàrin ìlú tọmọ aráyé ò mọ̀ rí nǹkan sọ sí ẹ̀ wá jẹ́ ajáwọ́ nínú fìkan kẹ́kan. Ẹ̀yin ọmọdé mọ̀ràn.
Ó bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní ni mo pè ní fìkan kẹ́kan. Kí ni mo pè o?
Fìkan kẹ́kan.
Ṣé wọ́n ní àìrántí Abọ́yadé lọ́jọ́ orò àfijọ́ tẹ̀sìn ọba bá já lọ. Báyìí ni màá ń rí fún àwọn oníwà fìkan kẹ́kan. Wọn ìrántí ṣe ni lóore, àyàfi kí wọ́n máa retí àǹfààní látọ̀dọ̀ onítọ̀hún. Láyé ìgbà kan nílùú Alágbọ̀n, ọba Alágbọ̀n lówó, ó lọ́lá, ó yááyì, kódà ó sì tún mọ̀ọ́yàn. Ọba Alágbọ̀n wá ní ẹrú kan, Abọ́yadé ní í jẹ́. Abọ́yadé yìí ó fìrìgbọ̀n, ó sígbọ̀nlẹ̀ bí ìwẹ̀fà, ó géńdé. Bí wọ́n bá pe Abọ́yadé ẹrú ọba yìí ní Àkílápá, ọba aláramu. Bí wọ́n bá pè ní òkìtì ẹsẹ̀ jàìnjàìn, ó ṣe wẹ́kí rẹ̀, torí pé àtìtẹ̀ gangan bí ògún òde ni ọkùnrin sọ̀ọ̀ bí ẹ múyàn balẹ̀. Abọ́yadé gbọ̀ngbọ̀nràn, ó sì sangun. Tó bá di ká súré, Abọ́yadé lè sáré. Bó bá sì di ti ìjàkadì, ẹni tí ó da Abọ́yadé nínú ìjàkadì sọ̀ wọ́n, apá rẹ̀ ránṣẹ́, ẹsẹ̀ rẹ̀ sì dunlẹ̀. Bí wọ́n bá gbé ẹrù èèyàn mẹ́fà kalẹ̀, Abọ́yadé lè nìkan sí i mọ́rí. Láì fọ̀rọ̀gùn, ọkùnrin mẹ́sàn-án làbá máa pe Abọ́yadé torí tiẹ̀ ju ọkùnrin mẹ́ta lọ. Gbogbo àwọn èèyàn ìlú Alágbọ̀n, gbogbo wọn ni máa wo Abọ́yadé tìyanu tìyanu. Àwọn míì á máa pè ní òmìrán, àwọn míì àti ẹ̀fíwé ìgúnnu tápà, gbogbo wọn a sì máa kan sára sí i. Ǹjẹ́ a mọ nǹkan tó ṣe ni ní kàyéfì nípa Abọ́yadé bí?
A ò mọ̀.
Nǹkan ni pé bí púpọ̀ yẹn ṣe mọ rírì akíkanjú Abọ́yadé tó, kò sígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ láàfin Alágbọ̀n tí wọ́n máa ń rántí fún Abọ́yadé lóúnjẹ. Bí wọ́n ń sè tí wọ́n ń sọ, igi mú Abọ́yadé báyìí lóúnjẹ wọn máa gbà kọjá lọ. Omi àsè ọ̀hún lásán kò ní sèṣì ta sí lẹ́nu. Ṣé mo kú wí fún yín lẹ́ẹ̀kan pé ẹrú ni Abọ́yadé? Kò lè kú gìrì kó lọ béèrè pé oúnjẹ tó ń dà. Ohun tí wọ́n bá nawọ́ rẹ̀ sí nìkan ló lè mú tàbí tó tọ́ sí i. Èyí tí wọn ò bá fi lọ kò gbọ́dọ̀ débẹ̀. Èdùmàrè má ṣe wá lẹ́rú o.
Àmín o.
Lọ́jọ́ kan wọ́n tún sọ̀rọ̀ láàfin Alágbọ̀n, wọ́n fi lé pọntí, wọ́n fọ̀nà roka.
Wọ́n fagbada dínran. Ọmọdé ilé jàjẹ́ yó, àwọn àgbààgbà jàjẹ́ sẹ́kù. Bẹ́ẹ̀ ni Abọ́yadé ń bẹ ní àbì kan láàfin Alágbọ̀n tí ń tì pẹ́pẹ́ ọwọ́ lásán jẹ, torí pé wọn ò rántí fóúnjẹ lọ. Nígbà tó dọjọ́ kẹta àsè yìí, ẹṣin ọba Alágbọ̀n bá já lọ. Wọ́n bá ń wẹ́ni tí ó lè bá wọn mú ẹṣin yìí. Ẹnu kan náà lọ̀kan láàrin àwọn ìjòyè bá ní à, ẹ wá jẹ́ apá Abọ́yadé kó wá rè bá wa mú ẹṣin ọba wá. Abọ́yadé de súrè, ó sì fìrìgbọ̀n. Abọ́yadé bá ní họ́wù ní àbí tó wà. Ó ní èé ṣe ẹ ìrántí Abọ́yadé nígbà orò, àfi tẹ̀sìn ọba bá já lọ. Gbogbo àwọn tẹ́ ẹ fún lóúnjẹ, tẹ́ ẹ fún lọ́tí, ẹ rèé ké sí wọn o, torí pé ẹ ti fìkan kẹ́kan. Torí náà àwọn tẹ́ ẹ fún lóúnjẹ, àwọn ni ẹ rèé ké sí kó wá bá yín mú ẹṣin ọba o. Báyìí ni wọn ò rẹ́ni tí ó bá wọn mú ẹṣin ọba. Lọ́ba Alágbọ̀n bá bẹ̀rù rẹ̀ pé kó jèbù rẹ̀, àwọn olùgbẹ́bẹ̀ ni wọ́n ẹ̀sẹ̀ wá gbà pé kò dáa láti máa fìkan kẹ́kan. Torí náà ẹ jẹ́ á jáwọ́ nínú fìkan kẹ́kan o. Kí ni mo pe ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní?
Fìkan kẹ́kan.
Orúkọ mi ni Àṣàkẹ́. Ìbéèrè tèmi ni, kí ni ìwẹ̀fà?
Ọ̀ka ìláyà Àṣàkẹ́. Ẹ ìwẹ̀fà ó yàtọ̀ sí ìwọ̀fà. Ìwọ̀fà ni ẹni tó jẹ́ pé ńgbà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ò lówó, tí wọ́n fẹ́ rè yáwó lọ́dọ̀ olówó kan, wọ́n ó wàá mú ẹ̀ńtọ̀n dání, wọ́n ó rè fi dógò sọ́dọ̀ olówó. Èyí ń là ń pè ní ìwọ̀fà. Ẹ̀ńtọ̀n wọn máa sin gbà lọ́dọ̀ olówó ní dìgbà táwọn mọ̀lẹ́bí rẹ̀ ó rí owó wá san. Àmọ́ ìwẹ̀fà ni àwọn géńdé ọkùnrin tí wọ́n gbà ní ẹrú sáàfin àwọn ọba. Wọ́n wàá tẹ̀ wọ́n lọ́dàá. Tí tẹ̀tàn bá tẹ̀ wọ́n lọ́dàá, kí wọ́n bá láǹfààní àti lè wọlé tọ̀ olórí tàbí àwọn ọmọ ọba láàfin. Ọkùnrin tí wọ́n bá tẹ̀ lọ́dàá tí ń bẹ láàfin ọba tí ò lè ṣe mọ́, tí ò lè tabírí bí ọkùnrin lọ́dọ̀ obìnrin ni wọ́n ń pè ní ìwẹ̀fà. Tó ti yé yín báyìí?
Bẹ́ẹ̀ni.
Bó ti rí nù ẹ̀ka ìláyé. Tọ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò yìí, Títílọpẹ́ Àjíbóyè. Dúpẹ́ Akínyẹmí lolóòtú àgbà. Akí bàbá wa Kúnlé Sàlámì tí wọ́n jẹ́ àgbà ọ̀mọ̀ràn lágbolé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní. Adéyẹmí Adélékè lèmi jẹ́ lórúkọ gbogbo àwọn ọmọdé mọ̀ràn tòní ni a kí wa pé ó tún dìgbà kan náà o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run mi ló fi rán mi sáyé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
Ẹ jẹ́ ronú o kó.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi.
Ibi tá a lè wò, tá a lè màṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo